بسم الله الرحمن الرحيم. وصلى الله وسلم وبارك على عبده ورسوله محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìkẹ́ àtọ́lá rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀, àtàwa àti yín, Ọlọ́run kó ṣẹ́ gbogbo wa kù lórí dáadáa. Ẹ̀dá ò ní wà láyé káwọn kan má gba tiẹ̀. Ẹ̀dá kan ò sì ní wà láyé bó ti wó lè jó níwà re tó, àwọn kan ò ní fẹ́ rí mi rẹ̀ láàtàn. Àwọn wo lọ̀tá fáwọn tí wọ́n jẹ́ Christian? Ọ̀tá tó lágbára jù. Ẹlòmíì mọ̀ wọ́n, ẹlòmíì ò sì dá wọn mọ̀. Ká pera wa sákìyèsí pé àwọn ọ̀tá yín làwọn eléyìí. Ká tara wa lólobó, kò sí ní tó burú ńbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run mọ́sà fún wa ní àsọyé, kó fáwa náà ní àgbọ́yé ẹ̀. Ó rí wípé lọ́pọ̀lọpọ̀ gbà àwa máa ń pa àwọn mùsùlùmí sákìyèsí pé àwa tá a jẹ́ mùsùlùmí, ìgbàgbọ́ kan làwa ní pẹ̀lú Ọlọ́run tá a fi gbà pé ẹyọ̀kan ni, kò sí wájú, kò sí lẹ́yìn, kò lálàfọ̀rọ̀ lọ, ẹnìkan ò bí bẹ́ẹ̀ lónà òbí mà, ó nìkan ní dájọba ẹ̀ sí. Ẹnìkan ò sì lè decide nínú ètò ìgbésí ayé ẹ̀dá lẹ́yìn tọ́lọ́run bá fẹ́ sí. Gbogbo ìfòòró tẹ̀yìn bá bá pàdé lọ́wọ́ ọmọ ẹ̀dá bíi tiwa, sábàbí làwọn jẹ́ ntọ́lọ́run fẹ́ sí náà ni. Ìgbàgbọ́ kan làwọn Christian náà wá ní ni wọ́n fi nígbàgbọ́ wípé Ọlọ́run táwọn o mẹ́ta ni. Ìyẹn jẹ́ kí ẹ̀sìn wa, torí pé tí gbàgbọ́ bá ti yàtọ̀, ìjọsìn náà yọ yàtọ̀. Ìgbàgbọ́ yìí làwa ní, a sì nígbàgbọ́ wípé béèyàn bá ti jẹ́ mùsùlùmí, bọ́ bá tán lórí pé kò jẹ́ mùsùlùmí, kò lábọ̀ rí, kò ráyé wá. Lẹ́mìí tiwọn náà, àwọn náà sì gbà pé ẹni tí ò bá nírú gbàgbọ́ tàwọn yìí, bọ́ bá kú lórí bẹ́ẹ̀, tiẹ̀ bá. Ìwájọ́mọ̀lú ìjẹ́lédè kan náà, bóyá nínú ẹbí tiyín gbogbo ẹ̀ ló tiẹ̀ pé ń bẹ̀. Ìyẹn ò yẹ ìrẹ́pọ̀ kọ́mọ́ bá síjà, kálíbà àjọ fẹ́ràn ara wa, kò yẹ ká bá a débi ọ̀rọ̀ ẹ̀sìn. Tá a bá ń ṣàlàyé ńgbà míì pé mùsùlùmí gbọ́dọ̀ máa lẹ̀ wòrò ọdún Christmas tí wọ́n ṣe lọ yìí, pé àwa mùsùlùmí, ìwọ tó mọ̀ pé ọ̀kan lọ́lọ́run, kò bímọ, ẹnìkan ò bí. Àwọn kan wá yọjọ́ kan lẹ̀ pé àwọn fẹ́ fi ṣe àjọ̀dún ọdún ọmọ Ọlọ́run. Ọtún wa ọwá gbé ráìsì síwájú, wá ń bi léèrè pé oúnjẹ kí ni? Ọ̀ní ọdún là ń ṣe lónìí. Mùsùlùmí gbọ́dọ̀ máa lẹ̀ kí mùsùlùmí máa wá ìmúra tiẹ̀ fọ́dún yìí kó tún wá le ju tàwọn tí wọ́n jẹ́ Christian gan lọ. Ẹ̀kọ́ ọdún àná, ọdún wo sọ ọmọ túmọ̀ ẹ̀? Kọ́dà àwọn tí wọ́n jẹ́ Christian gan, bọ́yọ̀ wà ń bẹ̀ lánàá, tẹnìkan ní níbi iṣẹ́ àwọn òun kiri ọ̀rẹ́ òun kan pé happy Christmas àbí jẹ́ olólùwà olówó ni sóun sọ fún ọ pé Christians ni o, sóun sọ fún ọ pé wọ́n ṣe Christmas ni, pé àwọn ọ̀rẹ́ rí fún gbogbo àwọn tí wọ́n ṣe òun, àwọn tó jẹ́ Christian gan láwọn ò ṣe. Ìwọ wá ní ti mùsùlùmí tó wá múra kankan. Ìyẹn ló bí kápẹ́rẹ́ wa ṣàkíyèsí. Ẹ̀yin Christian, ẹ gbọ́dọ̀ mọ̀tá yín. Táwa bá ń ṣàlàyé ńgbà mélòó mi, àwọn jàgídíjàgé ẹ̀sìn rèé o, àwọn Boko Haram rèé o, àwọn tí ẹni tí bá olóòótọ́ ìlú òun nìkan lú. Àwa tá à ń ṣàlàyé wípé àlà wa mùsùlùmí rè sẹ́rí ìgbàgbọ́, àfi tẹ̀yìn bá so nígbàgbọ́ tó lálàáfíà lókù tó bá jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ ni téyìn bá ṣe mùsùlùmí, àwọn Christian, ọ̀tá kan wà inú ẹ̀mí ní máa gbé, torí pé gbogbo ntọ́ bá ní bìlífù lé lórí, tẹ́nìkan bá against ntọ́ ní bìlífù yẹn, tí kì bá jẹ́ pé òfin ìjọba tó lè dì ọ́ lọ́wọ́ mú, ìgbésẹ̀ tó lágbára lọ bá gbé lórí ẹ̀. Torí pé àdéhùn Ọlọ́run, a'udhu billahi minash shaitanir rajim, walan tarida ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum. Ọlọ́run láwọn Yahudi àtàwọn Júù àtàwọn Christian, Ọlọ́run ní wọn ò lè gba tiyín, wọn ò lè nífẹ̀ẹ́ yín, àyàfi tẹ́yìn ní ó fi dára wọn. Ìtumọ̀ ẹ̀ ni wípé tẹ́yìn ó fi fìsìlámù lẹ̀, tí wọ́n jẹ́ pé ìṣe wọn lèèyàn máa ṣe. Tẹ́ bá rí Christian nǹkan tó ní mo gba tàfà yẹn, ayé àfáàrùn ti rún bìkan ni. Wọ́n lè láìkè èèyàn bóyá nítorí pé ẹjọ́ níwà rí síra yín, àlejò rajà pọ̀, àlejò àjọmọ́ gbé lálàáfíà. Bẹ́ẹ̀ nìkan bá ń tàmàlà pẹ̀lú gbẹ̀gì, ó jẹ́ mùsùlùmí, ọbẹ̀ rẹ̀ ò dùn, Kírísítẹ́nì sì mọ bẹ́ẹ̀ sè, ilá rẹ̀ tún ní onírúurú ọ̀dọ̀ rẹ̀ láti jẹ, torí pé owó lọ́dà wá pọ̀ yẹn. Bí mùsùlùmí ló bá kọ́lé rẹ̀ kalẹ̀, kò fi nọ́ọ̀sì, kò fún wa lómi tá lò, kírísítẹ́nì ló sì kọ́ tiẹ̀ ló ṣe rí gédé yìí, èwo lágbà ọmọ ibi tá bá ti lálàáfíà. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, ìwà làáfíà ìwà rẹ̀ pọ̀. Bí Yorùbá má la rẹ̀ ń bí ẹ̀sìn alágàbàgebè ní tọ̀ wọ́n jẹ. Ọlọ́run tí wọ́n ní àwọn Júù, àwọn Christian, wọn ò ní nífẹ̀ẹ́ ẹ̀yin mùsùlùmí àyàfi kẹ́yìn náà fi dára wọn. Sẹ́rí tí mùsùlùmí bá ń jìn sọ́fìn, tí bá ti ń kú ní ojúpọ̀nà tó yẹ ká mọ̀ mọ́ mùsùlùmí, àwọn Christian tí wọ́n, ẹni tó bá jẹ́ Christian tó ọ̀dà pé fake pọ̀ láàrin wọn náà nípa èyí tó bá jòrí jìnnà pé ó nígbàgbọ́ nu Jésù tààrà, tí mùsùlùmí gan bá ti ń súnmọ́ àlà tiwọn, ó ti mọ̀ pé mùsùlùmí yìí alágàbàgebè lélẹ́yìí, torí pé ntọ́ nígbàgbọ́ sọ yàtọ̀ sí ntọ́ níbìlífù lé lórí. Tí a bá ti wá lè rí Christian tó náà ní ìkan náà gbogbo wa, Ọlọ́run kan náà lájọ ń pè, ọ̀nà tá à ń gbà pé lọ́sọ̀tọ̀ọ̀tọ̀, alágàbàgebè ni wọ́n náà. Ọ̀tá tó lágbára jù, ẹlòmíín lérò pé àwa tá à ń ṣàlàyé àlà wa mùsùlùmí pé àlà tiwa rèé, ìmúrasílẹ̀ fọ́dún tiwọn yìí kò kàwọ́ mùsùlùmí. Kí lọ bá débi pé mùsùlùmí ìwọ tó gbọ́ lọ́nà lọ́kàn tó ń bá wa kírun, ọ̀tún wa bá wọn wọṣọ Christmas, aṣọ bàbá kérésì, kí wọn lè bá a sáà mọ̀ pé ẹlòmíín ní pírẹsẹ́ńtà ò gbọ́dọ̀ mọ́ ti tóbi rí Ọlọ́run, nítorí pé ọjọ́ oní kọ́mẹ́dì àbí ní gbogbo tó bá bá pàdé, gbogbo orí tó bá rí ń bẹ ọ́fíìsì ayé lọ ni. Tó bá kù wọ nìkan nínú sàárè tó jẹjọ́ tó wá sí láyé, àwọn Rèbékà, àwọn Ráfẹ́lì tó torí ẹ̀ wípé kálí bá gbá tiẹ̀ yìí, wọn ò mọ̀ ní síbẹ̀ mọ́. Ẹ̀sìn tọ́lọ́run máa béèrè lọ́wọ́ rẹ̀ lọ́mọ ṣe jákujáku yìí. Mùsùlùmí ẹni tó mọ Ọlọ́run lọ́kàn, kí ló bá débi kọ́ ọmọ bá wọn aṣọ bàbá kérésì, káwọn jẹ́ kírísítẹ́nì wọn ara wọn, kọ́ ọmọ bá wọn wọṣọ ara wọn, kò sí ìtọ́ka wọn bẹ̀. Kírísítẹ́nì gbọ́dọ̀ wá mọ̀ wípé ẹni tó pe rẹ̀ ní mùsùlùmí tí ń bá wọn wọṣọ bàbá kérésì, ọ̀tá àwọn ni. Tẹ́ bá bi léèrè, á ní ẹja bá wọn rẹ́ pọ̀ yín, wọ́n ti kọ́ àwọn ọmọ wa lọ, ẹja dọ́gbọ́n ká fi gba àwọn ọmọ wa padà. Sẹ́mi pé kí ni ń dáhùn? Ọgbọ́n ní ń dá. Àwọn ọ̀tá yín ni wọ́n, gbogbo àwọn tí wọ́n sọ pé ẹ lè jẹun wọn. Tẹ́ bá bi wọ́n léèrè pé rísì tẹ́ fi ní ẹ̀yin ní bẹ́yìn ṣe wọ́n ní ẹ̀yin bẹ́yìn ṣe múra kankan nu táwọn mùsùlùmí fi ń fẹ́ sílẹ̀ yín wọ́n àwọn mùsùlùmí tí wọ́n pera wọn ní mùsùlùmí, ẹ̀yin kan mọ́ ẹ̀yin ṣe Christmas àbí ọjọ́ bíi Jésù àbí àwọn náà ń ṣe mọ́lídì nàbí wọn làwọn ṣe mọ́lúdì, wọ́n máa lùlù, wọ́n fẹ́ jó para wọn. Tẹ́ bá wá ní ìlú yóò sínú ẹ̀sìn wọn ni ìlú làwọn Kírísítẹ́nì lè fi káwọn ọmọ wa, ẹ jẹ́ káwọn náà lùlù. Ṣé pé àwọn tí wọ́n ń kọ́pì yín, àmọ́ kọ́pì yín tán kọ́pì yín yìí, wọ́n fẹ́ nǹkan kan, wọ́n fẹ́ já, wọ́n láwọn fẹ́ já àwọn mùsùlùmí tẹ́ ẹ ti kó lọ, àwọn fẹ́ já wọn gbà pẹ̀lú àwa táwa náà wá ìgésì wọn pé eléyìí ọ̀dà, táyìn náà tí wọ́n rí àwọn tí wọ́n ń lùlù bíi tiyín pé àwọn eléyìí làwọn tí wọ́n àwọn èyí ṣe ń jàgídíjàgan, àwọn eléyìí ni wọ́n ń fàlàáfíà, àwọn tó fẹ́ jọmọ gbà lára yín, àwọn tó fẹ́ jọmọ yín gbé padà. Táwa lọ̀tá ọ̀ tẹ̀lé mi, ta ló yẹ kẹ́ ẹ mú lọ́tà? Sáwọn tí ń lùlù bíi tiyín ń ló yẹ kẹ́ ẹ mú lọ́tà ni àbáwá tá à ń sọ pé eléyìí ò sí lára ẹ̀sìn wa. Ẹ̀yin ṣe Christmas ní sí ọjọ́ kan ṣoṣo lẹ fi ṣe Christmas àbí? Pé ọjọ́ bíi Jésù ẹnìkan ò ní ṣe tiẹ̀ lọ́túnla, kò ní ṣe tiẹ̀ ní January, ọjọ́ kan náà ni. Àwọn mùsùlùmí wà láwọn sọjọ́ bíi Ànábì sallallahu alaihi wasallam, wọ́n wá ṣe títí ọdún ọdún ti tóbi rẹ̀ Ọlọ́run, wọ́n sì ṣe láṣẹ yípo tọdún kan ó fi parí. Ní tí wọ́n sì ń ṣe yìí, Ọlọ́run àtànábì ò gbé rán wọn. Ànábì ní kullu bid'atin dalalah, gbogbo àdádálẹ̀ pátá ànú ni. Abdullahi ibn Umar radiyallahu anhu ní kullu bid'atin dalalah wa in ra'aha an-nasu hasana. Gbogbo tí bá ń jáde dálẹ̀ pátá ànú ni, kọ́dà báwọn èèyàn ń fojú dáadáa wò pé à mo lẹ́nìkan mo ní mòlúdì ànábì tẹ́ ń ṣe yìí ní gbogbo ìgbà, ẹ̀ sì ṣe láti rọ̀bì ilẹ̀ awàlì títí dà táwọn ẹ̀ fi kú bí ó ní táwọn bá sọjọ́ bí ànábì ṣé tí bàbá rẹ ní káwọn máa ṣe, ẹ̀ ń fa ànábì jẹun, ó ní bàbá tiẹ̀ ní káwọn máa fi jẹun. Wọ́n rérò ń bẹ̀, wọ́n rówó gbà. Tẹ́ bá bí wọ́n léèrè, gbogbo à ń lùlù yìí, gbogbo afẹ́fẹ́ ẹ̀yẹ tẹ́rí tí wọ́n ń ṣe yìí, àwọn mùsùlùmí tẹ́ ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wọn January 1st tí wọ́n bá yín yan náfìlà, wọ́n fẹ́ cross tó ti tóbi rí Ọlọ́run. December 31st sí January, àwọn míì látọ̀sẹ̀ kan ní wọ́n tẹ̀lé àwọn fẹ́ ṣe àdúrà parí ọdún, wọ́n máa ṣàdúrà, wọ́n máa yan náfìlà lóru.
Tẹ́ bá bi wọ́n léèrè, wọn ní à káwọn máa wọ́n má gba church lọ ni. Pẹ̀lú àwa tá à ń sọ pé nǹkan ṣe yìí ò sí lára ẹ̀sìn, pẹ̀lú àwọn tí wọ́n ń copy yín, ta lọ́ta? Ẹ̀wọ̀ ẹni tó rí ẹ bá pé ni mo fẹ́ kó tẹ̀lé mi o. Bọ́ọ̀ bá nílà ká ìyá pé ẹni tó bá nílà ká ìlẹ́gbẹ̀ẹ́ rẹ pé ọ̀rọ̀ táfà yìí ń sọ yìí lóòótọ́, àwọn tá ń copy yín pẹ̀lú àníyàn pé àwọn fẹ́ fi já àwọn ọmọ mùsùlùmí gbà padà, sáwọn ló yẹ kí kẹ́ ẹ mú lọ, sáwọn ló yẹ kẹ́ ẹ mú lọ́tà. Sẹ́mi pé ọ̀nà tẹ́yìn gbà kó àwọn mùsùlùmí lẹ́rú tẹ́lẹ̀, kálukú gbà wípé kọ́dà ìṣòro tó jẹ́ pé ìjọba orílẹ̀-èdè yìí ni wọ́n dá sínú ìgbésí ayé ẹ̀, ó gbà páyé náà ni. Ẹ̀yin sì ti ẹ ti kódi wọn, ẹ ti scam wọn. Eh? Raise your hand up, say hallelujah, put your hand in pocket, you receive your blessing today. Eh? Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí, ẹ ti fi yẹn kó wọn lọ́bẹ̀. I remove you in the bondage. I remove you. Hey, in Jesus' name, fire. Gbogbo ogun ayé, àwọn ogun tí wọ́n ní ọ̀nírí ògo ẹ lò, mo gbà á padà lẹ́nu. Gbogbo àwọn tí wọ́n gọdì ẹ, tí wọ́n ní oúnjẹ ọmọ kò ní sojú ẹ, gbogbo àwọn èèyàn lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé tí wọ́n lọ ní láṣeyọrí, ọ̀ní bẹ́gbẹ́ pé wọ́n ní ọmọ àgbégbégbé ọ̀ní lábàyọrí, mo já ìdè náà lẹ́nu ẹ̀. Tọ́hún wá lérò wípé àwọn mùsùlùmí tí wọ́n ní kí wọ́n máa ka kùrìsí yìí, wọn ò mọ bí ogun ti ń jà wọn. Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí tí wọ́n di Christian, tẹ bá bí wọ́n léèrè, àní àfa ọlọ́mọdé ríru tó ń kí ló wá ṣe yín? Kí ló wá rí tẹ́nìkan ò tí ì rí rí? Ẹlòmíì ò ní à ó pa fóònù yìí jà ẹ pa. Ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ fi kọ́ àwọn èèyàn lẹ́rú, ọ̀nà bíi ìdẹ́rùbà, ẹ jẹ́ ó yé wọn yí pé n tí ń ṣe wọ́n o, pẹ̀lú ìlànà kẹ́ ẹ máa gbàdúrà. Mo gbàdúrà fún ẹ lẹ́nìí, gbogbo ogun tó jẹ́ wípé ogun tó wọnú ayé ẹ, tó jẹ́ pé bí àlá ni wọ́n ti gbé wọ́, ibi kí wọ́n sùn lójú oorun, kó o máa jẹun lójú oorun, kí wọ́n máa sùn lójú oorun, kó o máa lálàá pé òun bóbìnrin sùn, kó o máa lálàá pé òun rí ẹranko, Ọlọ́run Olúwa mi ò, mo tú ìdè náà ẹ̀. Rẹ́dẹ̀rẹ̀dẹ́ tí wọ́n náà ń bá kí ayé yìí, kí ta ni wọ́n bá sùn lójú oorun táyé tiẹ̀ náà fi rí bẹ́ẹ̀? Ó já àwọn mùsùlùmí tí wọn ìgbàgbọ́ wọn lálàáfíà tẹ́lẹ̀, ó jẹ́ kẹ́ ẹ kó wọn lọ. Àwọn mùsùlùmí kan táwọn náà wá jó nírègbè, wọn wá ro ọ̀nà wo làwọn lè lò, strategy táwọn náà lè lò, ọ̀nà jẹun jẹun, ọ̀nà mọ̀dàrú, gbogbo ntẹ́yìn náà gbé kalẹ̀, ìrẹ́nijẹ làwọn ẹ̀rí táwọn náà ti di oní prayer point lórí fídíò lórí Facebook ń sìn láti lè wọ́n fẹ́ jà àwọn tẹ́ ẹ ti kó lẹ́rú. Ṣé àwọn lẹ́yìn kẹ́ amúlọ́ta ni àbáwọn wò kan wọ̀tọ̀ Ọlọ́run tó pèrè ní mùsùlùmí, ọ̀tọ̀ Ọlọ́run ó fi ìlú Ìbàdàn ṣe ibùjókòó, ó ní December kò ní di ọmẹ́rù lọ o, claim àmì Jesus or amina ya Allah. Ẹ̀yin náà wo December ẹwà alágàmbàgebè, December kò ní di ọmẹ́rù lọ o, claim àmì Jésù or amina ya Allah. Ẹ wo mùsùlùmí, gbogbo tó torí ẹ̀ sẹ́yìn náà, torí àwọn fans ẹ̀ ní o, àwọn followers ẹ̀, ọ̀wá mọ̀ ibi tó fẹ́ yà sí, kọ́ ọ sí àmì lórúkọ Jésù àbí kọ́ ọ sí amina ya Allah, sọ́jọ́ mọ́ra wọn. Eléyìí àdánwò yìí, orí burúkú yẹ lè bá pàdé gbogbo ayé. Ọmọkùnrin kan náà dára níláwà ní kaba yìí tí máa ń ṣe comedy yẹn nífa tó lọ, òun náà lọ́mọ kéwó nílé kéwó, kò sí ní tó torí ẹ̀ máa ṣe léyìí. Ẹni tó bá rí léyìí nísìn, àwọn Christian tó bá rí léyìí nísìn, ẹni tó bá gọ̀ nínú wọn máa ní hìn, irú yín là ń fẹ́, ẹ̀yin tẹ́yìn àhẹ́n ẹ̀yin ẹsẹ̀ lẹ́yàmẹ̀yà, ẹ̀yin ẹsẹ̀ ń jàgídíjàgan, ẹ̀yin ẹsẹ̀ Boko Haram, ẹ̀yin tẹ́yìn ẹ̀yin fẹ́rẹ̀ pọ̀, èèyàn ń jà yín lólè ọpọlọ torí tiẹ̀ bá pé èèyàn ní amínà yà láwà bí Jesus ní, ó yẹ ká ẹ béèrè pé èwo lẹ́yìn believe nù méjèèjì. Sẹ́ni pé ta lọ́ta àwa tá a wá ń pè àwọn mùsùlùmí padà pé ẹ dúró láàyè yín, náfìlà tí ò lẹ́rìí nítorí pé ẹ fẹ́ ẹ̀ ń kó àwọn èèyàn létí òkun, ìtúnijẹ tí kálukú màmá àwọn kiri yóò tẹ́lẹ̀, ìmáa kó àwọn mùsùlùmí lè rí òkè ẹni Ọlọ́run mi o, Ọlọ́run o, Ọlọ́run dákun, Ọlọ́run dákun. Ìlànà tí èsì ìlànà wa mùsùlùmí, ẹ̀ wá ń dójú tàwa mùsùlùmí lágbàáyé nílẹ̀ Yorùbá. Àdánwò yẹ lérí bẹ́ẹ̀ ní gbogbo ayé. Èyí tó jẹ́ Christian kò ní dúró láàyè rẹ̀, òun náà máa wá rẹ̀ pọ̀. Àyíká náà ní gbogbo wa. Yìí máa tẹ̀síwájú bórí ẹ̀ bá pé bí ọba tí tó ń fapo náà, ẹ̀ ó lè má ti fapo, bóyá ẹni tó tún pè pé kọ́bọ̀ kí sọ̀rọ̀ tí ń sọ yìí, òun náà ò tún nílò àká yìí tó ọ rárá. Ẹ̀ bóyá bàbá ẹ̀yin padà tún máa tẹ̀síwájú wípé ta lọ̀tẹ̀ ẹ̀yin Christian nílẹ̀ Yorùbá, ọ̀tá tó gbóná jẹjan, ta ló yẹ kẹ́ mú lọ́tà jù? Àwa ní àbáwọn tí wọ́n ń kọ́pì yín láti lè fi kó àwọn mùsùlùmí tẹ̀yìn ti jà wá ló tẹ̀ ti jà wọ́n ló lè gbàgbọ́.
Ẹlòmíì tatara pé ọjà wọn yá, òun tètè rọmọ bí ló fi torí ẹ̀ fi Islam lẹ̀ dòní láti bí 20 ọdún tó ti di Christian kètì rọmọ bí. Tó bá torí ẹ̀sìn, ọba torí pé ọ̀rọ̀ wọn mú ọ̀nà rí ọ̀la ọ̀sìnmọ̀pọ̀lọ̀ ní í ṣe, bọ́ bá padà di Christian, ọ̀rí Rebecca tó náà rọ́kọ fẹ́, ọ̀rí Ráfẹ́lì tó náà rówó lé san, ọ̀rí John tí wọ́n lé òun náà lẹ́nu iṣẹ́ ẹ́ wọ́n sì àti ọ̀rí tọmọ kúmọ́ lọ́wọ́, ọ̀rẹ́ ni tó yẹ pé òun náà kìtì mọ bí ó ti gbọ́rọ̀. Subhanaka allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.